Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, láti gbòmìnira. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Gbogbo ipá ṣáni kò sá o, ọmọ Yorùbá, láti gba ẹ̀tọ́ ẹ̀. Gbogbo ọgbọ́n ṣáni kò lò, ọmọ Yorùbá, láti gbòmìnira ẹ̀. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Gbogbo ọ̀dọ́ ẹ dìde, ẹ múra láti jà, àsìkò yín dé. Gbogbo ọ̀dọ́ ẹ múra láti jà o, ẹ múra láti jà, àkókò yín dé. Àwa lọ́mọ Yorùbá alẹ́ tọ̀ láti gbà òmìnira wa. Ọmọ Yorùbá ni wá, àwa ló nílẹ̀, àwa lọ́mọ ìlú o. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Mo dúpẹ́ Onítìrísà lọ́lọ́run ló aya Abíọ́lá, akínkanjú obìnrin. Mọ́remí àsìkò yìí ni gbogbo ayé ẹ̀ mọ̀ pàtí gbòmìnira wa. Wọ́n bu títí síbẹ̀síbẹ̀ o, ó tẹ̀ pamọ́ o, ó bá wa gbòmìnira wa. November 20, 2022 o, lọ́mọ Yorùbá láti dorílẹ̀-èdè o. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Ọmọ Yorùbá, ẹ kú ojú lọ́nà o fún ìjọba orílẹ̀-èdè tọmọ Yorùbá. Ìjọba Yorùbá ṣe bó máa yàtọ̀ síbi tá ti ń bọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Iná ọ̀fẹ́ ṣálá ó máa lò, ọmọ Yorùbá, ẹ lọ fọkàn balẹ̀ o. Oúnjẹ òní wọn ní orílẹ̀-èdè, ọmọ Yorùbá, ẹ lọ fọkàn balẹ̀ o. Ìwòsàn ọ̀fẹ́ ṣálá ó máa gbà ní orílẹ̀-èdè tọmọ Yorùbá. Ilé ìwé ọ̀fẹ́ fáwọn ọmọ wa o, ọmọ Yorùbá, ẹ lọ fọkàn balẹ̀ o. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Mo dúpẹ́ Onítìrí aya Abíọ́lá, mo dúpẹ́ Onítìrí o, ó ṣé o. Mo dúpẹ́ Onítìrí aya Abíọ́lá, mo dúpẹ́ Onítìrí o, ó ṣé o. Gbogbo ọmọ Yorùbá ló sọ wípé ó ṣé o, ó ṣé o. Àwọn bá wa wọ́n ń dúpẹ́ ó ṣé o, ó ṣé o. Gbogbo ìjòyè wọ́n ń dúpẹ́ ó ṣé o, ó ṣé o. Gbogbo ìyálọ́jà wọ́n ń dúpẹ́ ó ṣé o, ó ṣé o. Gbogbo baálẹ̀ wọ́n ń dúpẹ́ ó ṣé o, yèyé ó ṣé o. Akíkanjú obìnrin ó ṣé o, obìnrin bí ọkùnrin o, ó ṣé o. Mo dúpẹ́ Onítìrí ó ṣé o, ó ṣé o. Gbogbo àwọn tó ń bẹ lókè òkun ó ṣé o, adúpẹ́ o, ẹ ṣé o. Gbogbo ọmọ Yorùbá tó dáwó ẹ ṣé o.
Àgbàlagbà, ẹ ṣé o. Gbogbo ìlú o, ẹ ṣé o. Olódùmarè àtúndúpẹ́ pẹ́ ṣé o. Bàbá mi lókè, ẹ ṣé o. Alágbádá ńlá, ẹ ṣé o. Ẹ̀yin alálẹ̀,